Empress Exchange, gbogbo ara mo fi kí ẹ. Bódi may, àwọn ọmọ may a máa ṣe àdúrà wa rèé o. Ẹ o. Kọ́mọdé má kú léwe. Kọ́mọdé má kú léwe, ká dàgbà ká dẹ̀dùn kó láyé mi. Àmín. Àmín o. Ẹ̀dá ló sáré, Ọlọ́run ló ṣe àmì sí. Àdúrà mi rèé, ká má má kú léwe. Kọ́ má lọ sọ̀rọ̀ lẹ́yìn lẹ́yìn. Pé kí ló lọ ṣe gan? Kí ló tójú bọ̀ gangan gangan? Ẹ o. Àdúrà mi rèé síwájú lókè. Ọba dada, bàbá mi má jẹ́ pìtàn ògo, má jẹ́ pìtàn pé mo bá wọn lògò rí. Gbogbo àwọn ọlọ́jà ìbí tó bọ́ lọ́nà láyọ̀láyọ̀ lájọ máa ṣe. Ká má má kú léwe, ibi gíga láyé gbogbo wa. Torí ìdílé tí ìbá ti ráwọn tèmi láàjọ ń ṣe dáadáa tó ń gòkè lójoojúmọ́, inú mi á dùn, ara mi á yá gágá. Àdúrà mi tún rèé o, síwájú lókè ọba dáadáa, ọmọ ẹgbẹ́ má ṣe kú. Ẹ o, torí bá bá fẹ́ mú nìyàn, wàá bẹ̀rẹ̀ látòrí ọmọ ẹgbẹ́, àwa fa ìfàsẹ́yìn ìfẹ́gbẹ́ wa orí mi mi ò fẹ́. Mo tàka, yé, mo tàka. Èrò ọ̀tá tó sọ́ni méjì méjì ní kọ́ mú ní kọ́ fi ní ìṣẹ̀lẹ̀ àfàráyé. A ní bàbá ṣọ́ mi lọ́wọ́ ẹni tẹ́mi kò ṣọ́ tó ṣọ́ mi tẹ́mi kò ṣọ́. Because wọ́n dọdẹ àlóore mi. Wọ́n ń ṣọ́ lọ́sàn-án lóru gbogbo. Wọ́n lè pa fìtílà ẹ̀ fún mi. Gbàmí o, Ọlọ́run mi. Èrò ọ̀tá tó ṣọ́ ni méjì méjì ni o. Ẹlòmíì kò fẹ́ mú ni kó fi ní ṣẹlẹ̀ yàfaráyé. Wọ́n dẹ̀dẹ̀ alóore mi. Wọ́n ṣọ́ lọ́sàn-án lóru gbogbo. Wọ́n lépa fìtílà ẹ̀mí mi láì ṣọmọ ẹnìkan wọn níbi. Yìí ló dẹ̀dẹ̀ kí ni mo ṣe fi tá àkọ́gbélé nínú ilé ó ṣà ń gbọ́. Àdúrà mi rèé o, ká má má kú léwe, kọ́mọ ẹgbẹ́ má má yàn kú, ara ẹni bàlá mi o. Ọba lémi tán bàbá mi, ẹ o, wọ́n á súnmọ́ ọmọ ẹgbẹ́ tó rángẹ́lì tó ṣọ́ mi, ojoojúmọ́ lọ́lọ́run pààrọ̀ wọn, ẹ lè rí mi mú, ara ẹni bàlá ajé. Ẹgbẹ́. Wọ́n lè lọ wo oníṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n bá rí i pé kò dira, kò dúró re, wọ́n á fún píktù. Wọ́n á gbàǹdì, àmọ́ ẹ lè rí gbàǹdì, áńgẹ́lì tó ṣọ́ gbogbo wa, ojoojúmọ́ lọ́lọ́run pààrọ̀ wọn. Pétérù kan wọ́n gbàǹdì tì, ọba lolúwa, abẹ́tí gbàǹdì ní àdúró dìgbín. Láfúròsìrè ẹ ló ń tẹ́ lè fi wá ṣe, gbogbo wa dúró re, Ọlọ́run ló ṣamọ̀nà wa. Yóò rá wa, ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Òun lélẹ́yìí, ẹnu kọ́. Ó níjà tó rò bá ti wọ̀ mọ́, ẹ o, tó wùrọ̀ ò bá dẹ̀ ti dé mọ́. Ẹ lè ṣe ohun tó wù yín. Àmọ́ bọ́láhùn bá bẹ́ẹ̀ lòkè débi sí ara ẹni bàlà irọ́ o. Ẹ lè rí wá gbéṣe, ara ẹni bàlà ti sọ. Wọ́n dẹ̀dẹ̀ alóore mi. Wọ́n ṣá lọ́sàn-án lóru gbogbo. Wọ́n lè pa fìtílà ẹ̀mí mi. Láìsọmọ ẹnìkan wọn níbi. Ọba. Bó dárú ẹ̀wù ẹnu ilé tó bá gbọ́, kó ní kí lọ gbójúlé gan, kó tẹ́rí sí ara ẹni bàlà máa lọ. Ó lọ nìyẹn o.
Àbúrò mi yọ, ẹ̀rí mi yọ, àbúrò mi yọ,
Yébà. Màlẹ́kà kókó jò. Ọmọdé búlẹ̀ mi ọ̀gá. Ẹnjìnà ṣeun.